Kábíyèsí mi bàbá Ọba M.A. Adéyẹmí Ẹlẹ́kọ̀ọ́fẹ̀ kan ni mò ń wí. Behind every successful town there is a king. Ọba Adéyẹmí dúró ti ẹ̀kàn gbágbá. Mo bá yín yọ̀ fọ́jọ́ ìbí yín. Kábíyèsí, happy birthday to you.
Congratulations, Kábíyèsí o, happy birthday to you. Thanks for your tremendous contributions in Ẹ̀kan town. Your tolerance and mutual understanding is appreciated. Gbogbo ọmọ Ẹ̀kan pátá ló ń wí pé thank you, thank you, thank you, thank you, bàbá. Ẹ ó sọ̀pọ̀ ọdún láyé.
Kábíyèsí mi bàbá Ọba M.A. Adéyẹmí Ẹlẹ́kọ̀ọ́fẹ̀ kan ni mò ń wí. Behind every successful town there is a king. Ọba Adéyẹmí dúró ti ẹ̀kàn gbágbá. Mo bá yín yọ̀ fọ́jọ́ ìbí yín. Kábíyèsí, happy birthday to you.
Ìràwọ̀ kan yọ lókè lẹ́kàn ńlá níjọba ìbílẹ̀ Òkè Ẹ̀rọ lọ́jọ́ 15 oṣù kọkànlá ọdún 1950. Ìràwọ̀ ńlá lùjá, ó ṣe gbogbo aráàlú ní àhín. Onífàndífà, aláwo dáwo, múmìnì múmìnà, onígbàgbọ́ pátá oníràwọ̀ ń ṣe ní kàyéfì. Àṣé ọmọ ológo ni wọ́n bí sáyé, àṣé ọba aládé ló wáyé nígbà náà. Aróyinkẹ́yè ni mò ń wí o. Mo bá yín yọ̀ lọ́jọ́ òní, mo bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo, ọba tó dá yín sáyé. Mo bá yín kọrin ọpẹ́ sólúwa. Ọba aládé tí wọ́n fi tọrọ ọba ni mò ń wí hun. Ọ̀dúndún ni yín, asọ̀lúdẹ̀rọ̀, bàbá tó dùmùdùmù dùndúndúndún, aládùn lé bàbá dandan ni ọba aládé tí mo mọ̀ kó fi wà mẹ̀sìn. Kábíyèsí o, Ẹlẹ́kọ̀ọ́fẹ̀ kan ni mò ń wí o. Ọba Michael Asáolú Adéyẹmí ni mò ń wí hun. Ẹ kú ayẹyẹ, ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí òní. Àrídùnnú yín ò ní dìbànújẹ́ láyé, ẹ ò ní ṣìṣe. 70 ọdún lókè èèpẹ̀ kéré mi kọ́ rárá. Bàbá kọ̀rọ̀ pé fọlùwọ́ ọba kò léèwọ̀. Ìwé mímọ́ ní ká mọ̀ ká yẹ ọjọ́ orí wa o, kó lè fọkàn wá sípà ọgbọ́n ni mò ń wí o. Ọba Adéyẹmí o, oníbíbélì tòótọ́, aládùúrà tó ń tiná tó ń tagbára, ṣàṣà lọba tolúwa ọba fún lówó, fún lọ́pọlọ, fún lágbára, tá tó máa wárí fọlúwa bíi ti bàbá. Ọ̀kan pàtàkì nínú ọba tí mo mọ̀ kó gba Jésù lólùgbàlà. Ó kọ́lé ìjọsìn fẹlẹ́dùmarè kọ̀tán bí bóun bá kọrin ọpẹ́ fọlúwa ọba kò léèwọ̀ ni. Ọba aládé tí gbogbo aráyé ń fẹ́, ọba aráyé tí gbogbo aráyé ń pariwo. Àtìkò tí bàbá jọba nígboro Ẹ̀kàn, gbogbo Ẹ̀kàn ni wọ́n yọ̀ nísẹ̀sẹ̀sẹ̀. Àwọn àṣeyọrí tí bàbá ṣe nígboro Ẹ̀kàn bí ń tí kọ́ rárá, ó pọ̀ púpọ̀ jaburata. Mo kí yín, mo bá yín kọrin ìdúpẹ́ láyé, ẹ ò ní kánjú kú, ẹ ò ní kòkà. Gbogbo ọmọ tẹ́ ẹ bí pátá ni wọ́n ní kí n máa kí yín o. Gbogbo ọmọ bíbí Ẹ̀kàn pátá ni wọ́n ń kí yín. Ẹ̀kàn Development Association ńkọ́? Gbogbo ọmọ kékeré, àgbàlagbà, obìnrin ìlú, ọkùnrin ìlú, gbogbo wọn pátá ni wọ́n bá yín dọ̀wọ́ dùnú. Èmi ọba gbogbo akéwì tí mo ṣe wùyí fún yín gan, mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo ni mo fi ṣe fún yín tilé toko. Àrà tẹ́ ẹ dá fún mi nígboro Àbújá ó lágbára púpọ̀ púpọ̀ jù pọ̀ jù. Ọba tí ń dúró ti ọmọ rẹ̀ lẹ́yìn ni mò ń kí lọ́wọ́. Ọba tí kì í padà lẹ́yìn èèyàn ni. Ọba tó yẹ ká máa kí, ká máa kí lọ́jọ́ gbogbo ni. Ilé yín ò ní dàrú láéláé. Mo bá yín sàmí wìtìwìtì. Bàbá Adégòkè o, bàbá Adéfúnkẹ́ ni mò ń wí o, bàbá Adékúnlé ni mò ń wí o, bàbá Adéọlá, bàbá Adédayọ̀, bàbá Adébáyọ̀, bàbá Adéjùmọ̀kẹ́, bàbá Adédàmọ́lá, bàbá Adéníkẹ́ ni mò ń bá dúpẹ́. Bàbá Adétayọ̀ o, gbogbo ọmọ tó bí pátá ni wọ́n ní kí n máa ṣàdúrà fún ọ. Ọba aládé tó dáa gidi. Wọ́n ní àbùkù ò ní kàn yín, wọ́n lọ́lọ́run ọba ò ní jẹ́ kẹ́tẹ́, ẹ ò ní sánkú nílé ayé. Àyè ìsàmọ́dún ọdún ayọ̀lẹ́ ó máa ṣe. Orí yín ò ní burú o, ayé yín ò ní doríkodò bí ẹ̀rọ afami. Ìgbà yín tí ń dùn yìí, Ọlọ́run ò ní jẹ́ ó kan láéláé. Mo fẹ́ kẹ́ ẹ sàmí wìtìwìtì. Èmi ọba gbogbo akéwì, mo ní kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ o, kẹ́ ẹ gbó bí olúgbógbó ti gbó o, kẹ́ ẹ gbó bí olúgbògbò ti gbò, kẹ́ ẹ gbó bí àgbàkan àgbàkan tó gbógbógbó tó fọ ọmọ owú sagbára, ọmọ owú yọyọyọyọ ọwọ́ dọ́kínì. Ẹ ò ní rámáyé lọ́lọ́ Ọlọ́run ọ̀gá ògo. Èmi ọba gbogbo akéwì sẹ́, mo ní pẹ́pẹ́pẹ́ lowú sàrọ̀ o. Ó Òjòjò níṣòwò kówó má ná dà kókókó lára ọ̀tá le. Ẹ pẹ́ ẹ tọ́, ẹ ò ní taná wo sàré ọmọ lágbára lọ́wọ́ Olúwa. Alẹ́ mi ọba gbogbo akéwìsẹ́, mo ní ọmọ ará yóò nífẹ̀ẹ́ gba fún yín lóúnjẹ lọ́lá Ọlọ́run ọ̀gá ògo. Orí kì í fún alábàáhùn, ẹ̀dọ̀ kì í dùn gbìn, pírí lologo ń jí. A kì í bókun ẹyẹ lórí ìtẹ́, kíní kan ò ní ṣe yín láéláé lọ́lá Ọlọ́run ọ̀gá ògo. Kábíyèsí adúmáradán, eyín mẹ́nugún, eyín gúnrégé, akuru yẹjọ́, ọ̀pẹ́lẹ́ngẹ́ ni bàbá, awẹ́lẹ́wà lọ́kùnrin, ẹni tí gbogbo aráyé ń fẹ́ ni. Èdùmàrè ò ní padà lẹ́yìn yín láéláé lọ́lá Olúwa ọba, ẹ ò ní ṣọ̀fọ̀. Bàtà kan ń bẹ láyé bàtà ọ̀fọ̀ ní jẹ́, ayé ò ní bọ̀rù bàtà iṣẹ́ ẹ̀dẹ́ yín lágbára lọ́wọ́ Olúwa. Gbogbo ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ní fín náà, ọ̀tá yín ò mọ̀ fọwọ́ ara wọn ṣera wọn ní lọ́lá Olúwa ọba. Ẹ bá mi sàmí wìtìwìtì. Ọkọ olórí Kristana Bọ́lá ni mò ń wí o. Olórí Kristana Bọ́lá Adéyẹmí ni mò ń wí o. Olójú oge, ẹlẹ́sẹ̀ oge, alára oge, gbogbo ara oge ní mi ní jọjọ́ mi nì. Ìyá tó dúdú bíi kọ́rọ́ òsì tó ti fi dúdú wùyàn kọ̀tán bí kọ́rọ́ ń bọ́tọ́ bí ọ̀ká fẹ̀rẹ̀ǹgẹ̀dẹ̀ bí arọ́kọ́tà òyìnbó àgùntà sọ́ lò. Olórí Kristana Bọ́lá, mo bá yín dúpẹ́ torí pé ọkọ yìí ti pa 70, ìdùnnú wa ò ní dìbànújẹ́ láéláé, ká máa yọ̀ lókù. Kábíyèsí o, ọba Adéyẹmí o. Ọmọ tàràlà kàn sí méjì, ọmọ láyé bí eṣú, ọmọ òwú ilé òsí òun pàpàkù idà, ọmọ òwú ilé òsí òun mọ̀ mọ́bùtúrẹ́ ní ọ̀pìn àgìrì aróbò kan ṣẹyẹ, ọmọ amúrú kan jàrá bá iyán o, ọmọ aríbábá gòbí òkè, ọmọ abẹ́rí ẹṣin bántí-bántí, abìrú ẹṣin tìkọ̀tìkọ̀, ọmọ adépèrè dépèrè dépèrè pò yẹ idẹ, ọmọ ajísanwó aládé ọ̀pìn dájọ́ ikú tìkara niàn, ọmọ olóbì kò wọ́wọ́ ń tiri wọ́ o, ọmọ olóbì kò wọ́wọ́ tiri wọ̀, obì tó ṣàánú ẹni ó rẹ̀ sẹ́rùdé ni, èyí tí ó ṣàánú ẹni ó rẹ̀ síwò igi, ọmọ kóló àríjúgbé, ọmọ agbẹ́sẹsẹ ìfàyàlé ògbẹ́yìn kùlé mọ iye odù tó wù, ọmọ arífáyọ̀ bí ìlẹ̀kẹ̀, ọmọ amúsùjagun lúgbó òun, ọmọ kèyókè ṣeré, ọmọ mẹ́rùsọ̀gẹ, ọmọ amúlọ̀lọ̀sọgbà, ọmọ amúsùjagun. Ẹ̀yin tẹ́ ẹ sọdún ọdún yìí, èmi ọba gbogbo akéwì mò ń wí pé o, ẹ ó tún ṣe tẹ̀mí láṣẹ Ọlọ́run ọba, òdòdó ayọ̀ yín ò ní rẹ̀ dànù.
Kábíyèsí mi bàbá, ọba Ma Adéyẹmí ẹlẹ́kọ̀ọ́fẹ̀ kan ni mò ń wí. Behind every successful town there is a king. Ọba Adéyẹmí dúró ti ẹ̀kàn gbágbá. Mo bá yín yọ̀ fọ́jọ́ ìbí yín. Kábíyèsí, happy birthday to you. Kábíyèsí mi bàbá, ọba Ma Adéyẹmí ẹlẹ́kọ̀ọ́fẹ̀ kan ni mò ń wí. Behind every successful town there is a king. Ọba Adéyẹmí dúró ti ẹ̀kàn gbágbá. Mo bá yín yọ̀ fọ́jọ́ ìbí yín. Kábíyèsí, happy birthday to you.
Congratulations, kábíyèsí o, happy birthday to you. Thanks for your tremendous contributions in a canton. Your tolerant and mutual understanding is appreciated. Gbogbo ọmọ ẹ̀kan pátá ló ń wí pé thank you, thank you, thank you, thank you, bàbá. Ẹ ó sọ̀pọ̀ ọdún láyé.
Kábíyèsí mi bàbá, ọba Ma Adéyẹmí ẹlẹ́kọ̀ọ́fẹ̀ kan ni mò ń wí. Behind every successful town there is a king. Ọba Adéyẹmí dúró ti ẹ̀kàn gbágbá. Mo bá yín yọ̀ fọ́jọ́ ìbí yín. Kábíyèsí, happy birthday to you.
Ìràwọ̀ kan yọ lókè lẹ́kàn ńlá níjọba ìbílẹ̀ Òkè Ẹ̀rọ lọ́jọ́ 15 oṣù kọkànlá ọdún 1950. Ìràwọ̀ ńlá lùjá, ó ṣe gbogbo aráàlú ní àhín. Onífàndífá, aláwo dáwo, múmìnì múmìnà, onígbàgbọ́ pátá oníràwọ̀ ń ṣe ní kàyéfì. Àṣé ọmọ ológo ni wọ́n bí sáyé, àṣé ọba aládé ló wáyé nígbà náà. Aróyinkẹ́yè ni mò ń wí o.